Tó tó yìn o, ọba tó tó sìn o, ọba mímọ́ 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 mímọ́. Àìkú, àìsá, ọlọ́wọ́ gbọgbọrọ tó yọ ọmọ rẹ̀ lọ́fìn ayé. Kábíyèsí o, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ta ni n bá fìyìn fún? Ta ni n bá fọpẹ́ fún? Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n kò tó yìn ọ́. Ẹ bá mi yìn Jésù lógo fóore ìgbà gbogbo. Lẹ́nu mi sí Olùràpadà mi, sí ọ bàbá mi o. Mo yìn ọ́ o, fóore tó ṣe, fóore ìgbà gbogbo. Ọlọ́run ìràpadà ń bẹ lọ́jọ́ gbogbo, níbi gbogbo, nígbà gbogbo nínú ayé wa. Ọlọ́run ìràpadà ń bẹ, olùgbàlà ni, ó ń gbanilà, olùwòsàn ni, ó ń wònísàn, olóore àìkà ìkàtán ni, oníṣẹ́ ìyanu, ó mú arọ lára dá, ó tún sàgàndàn lọ́mọ, ẹ̀yìn lógo, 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 fòrè ìgbà gbogbo.
Orin dídùn lẹ́nu mi,
Lẹ́nu mi ó sí orin ayọ̀ lọ́kàn mi ó.
Sí ọ bàbá.
Mo wá yìn Elédùmarè o.
Fóore tó ṣe.
Ẹ bá mi yìn.
Fóore ìgbà gbogbo.
Ah, ó yá, ẹgbẹ́ ohun orin àti ìyìn sólódùmarè, ọba àwọn ọba, atóbájayé, ọ̀kan ṣoṣo àràbà tí mi gbó kìjikìji kìjikìji, ọba tó ń ṣeun tẹ́nìkan ò lè ṣe, olúṣeun, olúborí, olúṣẹ́gun, jagun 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 má fi tìbọn ṣe. Ó yá, ẹ̀yin yìí lógo.
Jehovah Nissi, Jehovah Shammah, Jehovah Rapha, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Jehovah Jireh,